Àwọn àáfàá mẹ́ta tí wọ́n ká orí èèyàn mọ́ lọ́wọ́ nìbàdàn wọ gàù, èyí làṣẹ táwọn onílùú pa lórí wọn. Àwọn ọba, ìjòyè àtàwọn ọ̀tọ̀kùlú àgbègbè Apẹtẹ nìbàdàn ti pinnu láti lé àwọn àáfàá mẹ́ta tí wọ́n ká orí àtàwọn ẹ̀yà ara èèyàn mọ́ lọ́wọ́ kúrò lágbègbè náà. Abdulrahman Ọpẹ́yẹmí, ẹni tọ́pọ̀ èèyàn tún mọ̀ sí Àlùbáríkà, Taofeek Ọlálékan àti Taiwo Akínrìnọlá làwọn ọlọ́pàá mú pẹ̀lú orí àtàwọn ẹ̀yà ara èèyàn lọ́wọ́ wọn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 16 oṣù kẹwàá ọdún 2023 yìí. Bí ẹ̀jẹ̀ ṣe ń kán ṣàlàṣòlò lára àwọn ẹ̀yà ara èèyàn náà fi hàn pé àárọ̀ ọjọ́ náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ pa ọkùnrin náà, àti pé àwọn èèyàn tí wọ́n ká àwọn nǹkan abàmì ọ̀hún mọ́ lọ́wọ́ gan ló ṣeé ṣe kí wọ́n pa onítọ̀hún. Àwọn ilẹ̀ ìyẹn Sọ̀fíọ̀ ni wọ́n pe ẹni tí wọ́n pa yìí. Wọ́n ní níṣe ni wọ́n tan Sọ̀fíọ̀ náà kúrò láàrin ìgboro. Wọ́n ní wọ́n fẹ́ kó wá báwọn wọn ilẹ̀ kan níbẹ̀, ṣùgbọ́n bí wọ́n ṣe dénú gbóréré lágbègbè Mọ́níyà níjọba ìbílẹ̀ Akínyẹlé nìbàdàn ni wọ́n kì í mọ́lẹ̀ tí wọ́n sì fún un lọ́rùn pa. Wọ́n ní ẹnìkan tó farapamọ́ sínú igbó tó ń wo gbogbo bí wọ́n ṣe hùwà ọ̀dájú ọ̀hún ló fìdí ẹ̀ múlẹ̀ pé lẹ́yìn tí wọ́n pa ọkùnrin náà tán ni wọ́n fi ọ̀bẹ gé orí ẹ̀ sọnù sínú àpò tí wọ́n sì fi kòròfo òkú ẹ̀ sílẹ̀ nínú igbó níbẹ̀. Gẹ́gẹ́ bí SP Adéwálé Ọ̀ṣífẹ̀sọ tí í ṣe alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe fìdí ẹ̀ múlẹ̀, àwọn ọlọ́pàá tí ń mójútó ètò ààbò káàkiri agbègbè Sango nìbàdàn ni wọ́n mú àwọn afurasí ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta náà lẹ́yìn tí wọ́n yẹ inú ọkọ̀ wọn wò tí wọ́n sì bá orí, nǹkan ọmọkùnrin àtàwọn ẹ̀yà ara èèyàn nínú àpò kan tí wọ́n gbé sínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn ọ̀hún. Àdúgbò tí wọ́n ń pè ní Alápatà lágbègbè Apẹtẹ nìbàdàn lèyí tó ń jẹ́ Ọpẹ́yẹmí nínú àwọn afurasí náà kọ́lé sí. Lágbègbè Apẹtẹ ọ̀hún kan náà lèyí tí wọ́n ń pè ní Taofeek Ọlálékan náà kọ́lé sí. Àwọn ọba, ìjòyè pẹ̀lú àwọn adarí ìlú Apẹtẹ àti gbogbo agbègbè tó súnmọ́ ti wá ṣèpàdé báyìí. Wọ́n sì fẹnukò pé àwọn kò fẹ́ rí àwọn afurasí apààyàn náà lágbègbè àwọn mọ́, nítorí àwọn kò lè bá ọ̀dájú èèyàn bíi tiwọn gbé mọ́, pàápàá nítorí pé èèyàn burúkú làwọn alábàágbé wọn ń pè wọ́n. Wọ́n ló ti pẹ́ tí méjì nínú wọn ti máa ń ṣiṣẹ́ ibi. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé inú àhámọ́ àwọn agbófinró làwọn ọ̀dájú èèyàn náà wà báyìí, síbẹ̀ bí ọ̀rọ̀ náà bá délé ẹjọ́ tó bá já sí pé ńṣe làwọn èèyàn náà yóò kàn ṣẹ̀wọ̀n lásán, bí wọ́n bá jáde lẹ́wọ̀n ńṣe ni kí wọ́n wá gbé ilé wọn kúrò lórí ilẹ̀ ọ̀dọ̀ àwọn, nítorí àwọn kò lè gbà wọ́n láàyè láti tún padà wàá gbé ní sàkání àwọn mọ́. Abdulwaheed Amao, alága ìgbìmọ̀ àwọn mùsùlùmí agbègbè Apẹtẹ, Àwọ̀tàn àti Ayégún, bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ẹ̀sìn Ìsìláàmù kò fààyè gba ìwà ìpànìyàn àti irú iṣẹ́ ìṣègùn táwọn afurasí ọ̀daràn náà ṣe yẹn. Lára àwọn tó kópa nínú ìpàdé ọ̀hún ni Alápẹ̀tẹ̀ tí Apẹtẹ, Ọba Raimi Bọ́lárìnwá Ìdòwú, Aláwọ̀tàn ti Àwọ̀tàn, Ọba Adébáyọ̀ Dáúdà Ọmọtọ́ṣọ́, Ìmáàmù Àgbà Àwọ̀tàn, Alhaji Abdullahi Adédọ̀tun Adésínà, Baálẹ̀ Alápatà, Alhaji Abdulfatai Ayílára, Bọ́bajíròrò Apẹtẹ, Alhaji Rasheed Ọláyíwọlá Adélèké, Baálẹ̀ Morúbọ, Olóyè Rahman Busari, DPO tẹ̀sán Apẹtẹ, CSP Akande Yusuf Adégòkè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára ohun tí wọ́n tún fẹnu kò lé lórí nínú ìpàdé ọ̀hún ni pé àwọn kò ní faramọ́ kí àwọn agbófinró tàbí ilé-ẹjọ́ da aṣọ bo ọ̀rọ̀ yìí, níṣe ni kí wọ́n ṣe é pẹ̀lú àkóyawọ́ láti fààyè gba ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n rọ àwọn olùgbé Apẹtẹ àti gbogbo agbègbè tó yí i ká láti máa fi tojú tìyẹ́ ríran bí àparò, kí wọ́n sì tètè máa fi ìṣẹ̀lẹ̀ tó bá mú ìfura dání tó àwọn agbófinró létí. Wọ́n ní gbogbo ìfẹnukò àwọn níbi ìpàdé yìí làwọn yóò fi ránṣẹ́ sí ọ̀gá àgbà àwọn ọlọ́pàá nípìnlẹ̀ Ọ̀yọ́, CP Hamzat Adébọ́lá, àti ìmáàmù àgbà ìpínlẹ̀ Ọ̀yọ́, Sheikh Abdulganiu Agbọ́tọmọkékeré, kí wọ́n lè mọ̀ sí ìgbésẹ̀ táwọn fẹ́ gbé ọ̀hún. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.